Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yà Èkó. Mo kàn ń wo TikTok nísìnyí ni mo wá rí preacher kan, pastor, ó ń preach fún congregation yẹn pé wọ́n máa issue all of them ní ATM card tó lè lò for oṣù 6, pé after oṣù 6 yẹn, ó máa disappear. Mo ti rí kan rí náà tó ní kó máa stomp ilẹ̀, kó máa tẹ èṣù mọ́lẹ̀. Wọ́n tẹ títí wọ́n fi tí building yẹn fi wà collapsed. Mo ti rí kan náà tó ń ṣan ojú, tó ń funkun mú, tó ń pọ itọ́ sínú omi, tó dẹ̀ ń fún wọn mu. Mo ti gbọ́ rí náà tó ní wọ́n máa ta handkerchief, wọ́n máa ta comb, wọ́n á fi gbá ibi sẹ́yìn láyé wọn. Mo ti rí kan náà tó jẹ́ pé ó ní kó jáde, kó máa jẹ koríko bí ẹranko oríṣiríṣi, oríṣiríṣi, oríṣi. But the only thing tí ó kàn wà amazing ni congregation, àwọn ìjọ tó jókòó tó ń gbọ́ rubbish yẹn. Sometimes you lè blame àwọn pastor yẹn. Gullibility, religion, ó pẹ̀lú nǹkan tó ń ba Naija jẹ́. Àìlè má lè sòótọ́ ọ̀rọ̀, ìjẹkújẹ, ọ̀lẹ. Because ní ìlú yìí, àwọn èèyàn máa ń lọ sí church ní Sunday, but a lot of people will be at work on Sunday. Ọkàn èèyàn nígbàgbọ́ èèyàn. But when you sat there at the church, tó dẹ̀ ń preach irọ́ fún ẹ, tó jókòó, tó tún ní hallelujah, how will you blame the pastor? Wọ́n ló rẹ́sẹ̀ wèrè òkú, ọjọ́ wo ló máa tó rí tọlọ́gbọ́n? To me, I'm not going to blame the pastor. Màá blame àwọn dìdìrìn tó jókòó síbẹ̀ tó ń gbọ́ sọ̀sọ̀kúsọ tó ń preach fún wọn. Ọlọ́run ò rorò tó tó yẹn. Ọlọ́run ò rorò tó tó yẹn. Ìlú tó tẹ̀ tí mú religion wá pàápàá kò le tó yẹn. Àìpẹ́ lọ́ṣọ́ Mecca, àwọn tó lọ sí Mecca, àwọn ọmọ wa tó lọ sí Mecca, àwọn ẹbí wa, abẹ́ bridge lọ kó wọn sí. Àwọn aláwọ̀ funfun, wọ́n wà lábẹ́ fan, afẹ́fẹ́ ń fẹ́ lù wọ́n. Ẹlòmíì, owó tí wọ́n fẹ́ fi rán lọ sí Mecca yẹn, tó bá sọ pé wọ́n á kó fún un kó fi ṣe business, á ní no, òun láti lọ sí Mecca. Ó ti gbàgbé pé wàhálà tó fi sílẹ̀ kó tó lọ sí Mecca, a lot of times tí èèyàn bá lo ọpọlọ, wàá padà wá bá a. Èmi ò blame àwọn preacher o, mi blame passport. Ah, mo ní passport, sorry, ó ti ká mi lára. Mi blame pastor don't preach nonsense. No, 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 no. Ọlọ́run dá gbogbo wa láti lẹ́nu wa láti béèrè nǹkan tá a fẹ́. I'm not putting anybody down. Tó yẹ pé tí wọ́n bá ṣẹlẹ̀, wọ́n máa lọ sọ́dọ̀ pastor, ẹlòmíì á lọ sọ́dọ̀ imam, ẹlòmíì á lọ sọ́dọ̀ àfà, ẹlòmíì oríṣiríṣi ẹ̀sìn, Buddhist, gbogbo ẹ̀ ló kúnlẹ̀ ayé yìí. Àwọn Japanese wọ́n lẹ́sìn wọn, àwọn Chinese wọ́n lẹ́sìn wọn, àwọn African countries míì wọ́n lẹ́sìn wa. Ní Naija náà, aláwọn deities bí Ògún, Ọya, Ọbàtálá, Ṣàngó, Ọ̀rànmíyàn, gbogbo wọn bẹ́ẹ̀ la ní. Ẹlòmíì Ifá, nǹkan tó ń bọ̀ nìyẹn. But any religion tó bá ń ṣe, ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ọpọlọ wa, ká ṣe pẹ̀lú ọgbọ́n orí. When you are in the church Monday to Sunday, tó ń béèrè fún God's mercies, tó ń béèrè fún salvation, Ọlọ́run má jẹ́ kébi pààyàn kú táwọn ẹgbẹ́ èèyàn wà níbi iṣẹ́. You can now see in Nigeria, street kan báyìí tó wà máa rìn kọlẹ̀, ó lè rí 15 churches. Building kan tó ní bí four-story building, different churches each floor. Sometimes màá kàn jókòó pé ta la ṣẹ̀, màá tún wá wò pé à ṣe nǹkan kan, àwa gangan là ń ṣera wa. Ìjọ tí làákàyè wa tó bá ṣí, tó bá sọ fún wa pé Ọlọ́run ò rorò tó tó yẹn. There's nothing wrong ó kíyàn lọ sí church, but going to church doesn't make you a Christian. Going to mosque doesn't make you a Muslim. Tó bá mọ̀ lọ́kàn ara ẹ pé Àfọwọ́fà wa ni majority nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Kí o dẹ̀ ṣe gbogbo nǹkan pẹ̀lú orí pípé. Ìjọ yẹn, ayé wa á tutù mínímíní. But once we are still avoiding the truth, avoiding the truth, bó ṣe máa continue nìyẹn. Because a lot of people, you see your pastor being wrong, wọn ò lè correct ẹ. You see your imam being wrong, wọn ò lè correct wọn. We are blind to the truth. We are not blind pé kójú wa fọ́. We are blind to the truth. Ọjọ́ tí ojú wa, awareness bá wà pé religion is here in your heart. Who are you? What are you? Why are you here? Tọ́pọ̀lọ́ wa bá jí, ìkan ló ní kó máa yọ passport nínú bàtà wọn tó issue fẹ́yàn kan. Àṣírí dẹ̀ ń tú pẹ̀lú ẹ̀ náà. Gullibility ò lè jẹ́ kí èèyàn wá pẹ̀lú senses ẹ̀, because a lot of people are just lazy. Wọ́n ń dúró fún miracle, wọ́n ń dúró fún manna. Bí ìgbà tí nínú Bible, there's no manna anywhere. You sweat. Only tears will get you pity. Sweat, sweat will get you results. Wàá ṣiṣẹ́ kárakára. Ìlú yìí, Monday to Thursday pẹ̀lú Monday to Sunday rather ló fi ń ṣiṣẹ́. A lot of people, they don't go to church. But pẹ̀lú ẹ̀, wọ́n jẹ́ èèyàn tó dáa. They are generous. Wọn ò ń ro tèèyàn láì dáa. Wọn ò sọ̀rọ̀ bàjẹ́. They don't look down on anybody. They are there for their wife, for their husband, for their children, for their family. Unlike Nigeria, they go to church 24/7, but they are devil incarnate. Wọn ò náání nǹkan kan. Torí ẹ̀ lẹ́nu máa ní wọ́n rí orí lọ́wọ́ imam, wọ́n rí ẹsẹ̀ lọ́wọ́ pastor. It's just so sad. But for me, I'm not blaming pastor. I'm not blaming them. We can see now that religion is like a business to a lot of people. They're making their money. Wọn ò dẹ̀ tax wọn. So ìdájọ́ wọn, ọjọ́ tó bá kú, tó bá rí maker wọn, kò dẹ̀ sẹ́ni tó lọ rí náà tó sọ fún wa pé ìdájọ́ kankan wà níbí kankan. Ayé yìí ní ìdájọ́ wà ńgbà míì. Ọlọ́run má mú gbogbo wa. But I'm not blaming àwọn false pastors, prophets. No, I'm not blaming them. Kí là ń jókòó síbẹ̀ tá à ń gbọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé a mọ̀ pé it's not right, it's not genuine? And a lot of people, they are doctors, lawyers, architects, accountants. Wọ́n ní position ní world yìí, but torí ìjẹkújẹ, they will sat there and be listening to rubbish. They knew in their mind pé nǹkan tí pastor yìí sọ, nǹkan tí imam yìí sọ is wrong, but they will still sit there. Torí afterwards, tó bá ṣe gbogbo owó yẹn náà tán, wọ́n máa pín díẹ̀ fáwọn náà. Má ṣe o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. But for me, I don't go to church anymore. I don't care whatever anybody wants to say. You can say whatever. I don't go to church anymore. Ìyẹn ò mean pé èèyàn burúkú ni mí. And you can say whatever you want to say about me. I know who I am. Ẹlòmíì tó bá sọ fún pé ó lọ sí church báyìí, wọ́n máa look down on you. Ìwọ tó ń lọ sí church kọ́, tó fẹ́ ìyàwó níyàwó, ìyàwó ọ̀rẹ́ ẹ, tó ń bá ọmọ ọ̀rẹ́ ẹ sùn, tó ń lu jìbìtì, tó ń ṣe ritualist, tó ń ṣe yahoo, tó ń purọ́ mọ́yàn, tó ń fẹnu bà tọmọ ẹlòmíì jẹ́. Who are you? Pẹ̀lú gbogbo church tó ń lọ every Sunday, ọlọ́kọ̀ máa bá níwájú.
Ẹlòmíì, just showing off ló ṣe ń lọ sí church. Kó lè rí bó ṣe tó. A lot of ibi tó bá lọ ń sìn, tó bá ṣe tó, tó ṣe lówó tọ́ ló ṣe máa respect ẹ̀ ń gbà mí. So why are we fooling ourselves for? I don't go to church. I don't regret going to church. Tó bá ní nǹkan ṣe, tó bá invite me, I will go. But before I go to bed every night, I will say thank God. Tí n bá jí, màá tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi. Mi ì lóró tọ́mọ ẹlòmíì sí aburú. Mi ì gbàdúrà káburú báyọ̀. Even kò tiẹ̀ jẹ́ ẹni tí mi like, I will never wish you bad. The only thing mo lè sọ ni pé ashes fly back to the sender. Tó bá pè mí náà ni mo send it, ashes, that ashes will fly back to me. But there's no way I will wish anybody bad. Ìdájọ́ ò sí lọ́wọ́ èèyàn, ọwọ́ Ọlọ́run ló wà. But má jẹ́ ká tanra wa jẹ. Ẹ jẹ́ ká jí nínú ohun ẹ̀ṣẹ̀. We can talk to some leaders in our church. Táwọn pastor tó bá ti ń go overboard, tó ń purọ́, tó dẹ̀ mọ̀ purọ́ ló ń pa, you can caution them. Ìyẹn ò mean pé kó má lọ sí church. But ẹ má jẹ́ ká jókòó sídìí àbòsí. Torí pé a wà nínú church. Church is just four walls. Àwọn èèyàn yẹn gangan la make that church. But who are we? Jẹ́ ká máa bèèrè lọ́wọ́ ara wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. K'Ọlọ́run má mú wa o. Kó dẹ̀ má fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out.